Ẹ káàbọ̀ padà. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, kò síbi míì tẹ́ já sí ju ìkànnì aláyọ̀ ní ìkànnì tí ó kún fún oore ọ̀fẹ́ Ọlọ́run, ìkànnì tí ìbùkún Ọlọ́run sọdọ̀ sí, ìkànnì Kaftan TV Yorùbá. Ètò tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ náà ni Ẹ kú ọjọ́ ìsinmi. Ẹ kú ọjọ́ ìsinmi lètò, ètò náà ni Ẹ kú ọjọ́ ìsinmi. Mo lérò pé ẹ gbádùn ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú ajínrere obìnrin ní Kẹ́mi Fálájú tí àtijọ́ ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀ẹ̀kan. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ńgbà bá padà dé pé ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ẹ rí i pé ó ti tọ́jọ́ 2 tàbí 3, èmi nìkan náà ni, kò sì wá ṣe èmi nìkan torí pé Ọlọ́run wà pẹ̀lú mi tí àjọ máa ń sọ̀rọ̀ ní abala ìhìnrere. Kó tó di wípé a wọ abala ìhìnrere lọ ní ti tòní, ẹ rántí pé ọ̀sẹ̀ tó kọjá náà ni a jọ ń sọ̀rọ̀ lórí tí a pè ní the need for the Holy Spirit, ìyẹn pé ìwúlò ẹ̀mí mímọ́, tí a sì máa tẹ̀síwájú nípa rẹ̀. Àmọ́ ìránṣẹ́ Ọlọ́run tí mo ti lọ gbé wá lónìí tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ẹni yìí, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni tí Ọlọ́run pè tí ìpè wọn sì dájú, tí wọ́n sì rókò tí ìpè wọn, tí wọ́n yẹsẹ̀ kúrò lójú ọ̀nà náà ni wọ́n tún máa kọ́ wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run síwájú àti síwájú sí lọ́sàn tòní. Tálẹ́ni tí mo lọ gbé wa, àwọn náà ni Venerable H.O. Akínrótìmí. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Olótù, mo kí yín o.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àjíǹde ara máa jẹ́ fún yín o.
Àmín. Ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáńlá ayé kú ọjọ́ ìsinmi fún ti ọ̀sán tòní.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí yín o. A sì wà nínú àkókò àjíǹde lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ayọ̀ àjíǹde á jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Bí Kristi bá sì fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé o.
Àmín. Ẹ ṣé bàbá, ǹjẹ́ kí wàá lẹni fún wa láti fi kọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí?
Ìgbà díẹ̀ ló dẹ̀ kù o. Ìgbà díẹ̀ ló kù. Nínú àwọn ọ̀rọ̀ tí Jésù sọ ní kété tó ń gbáradì láti lọ, ó sọ fún wọn wípé àkókò tẹ́ ẹ wà yìí, ó lè jẹ́ àkókò ìbànújẹ́ o. Àkókò tẹ́ ẹ wà yìí, ó lè jẹ́ àkókò tó jẹ́ wípé ohun tínú yín ò dùn sílẹ̀ ń rí, ṣùgbọ́n ìgbà díẹ̀ ló kù. Mo mú ọ̀rọ̀ tí a ó fi gbára wa níyànjú láti ìhìnrere Jésù Kristi Olúwa gẹ́gẹ́ bí a ti ti ọwọ́ Jòhánù kọ, orí 16. Tá bá bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 21, a ó rí ohun tí a fẹ́ fi gbára wa níyànjú níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kà.
Jésù sáà ti mọ̀ pé wọ́n fẹ́ láti bi òun léèrè, ó sì wí fún wọn pé, ẹ̀yin ń bi ara yín léèrè ní ti èyí tí mo wí pé nígbà díẹ̀ ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yin ó sì rí mi. Ẹsẹ̀ 20, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin ó máa sunkún, ẹ ó sì máa pohùn réré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀, inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbànújẹ́ yín ni yóò sì di ayọ̀. Ẹsẹ̀ 21, nígbà tí obìnrin bá ń rọbí, á ní ìbànújẹ́ nítorí tí wákàtí rẹ̀ dé, ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé.
Hallelujah.
Hallelujah.
Ní ibi tí a wò yìí, a ó rí wípé kò sí ohun tí ènìyàn ń là kọjá tí ò jẹ́ wípé wà fún sáà kan. Tí a bá wò dáadáa, ó ní gbogbo àwọn ènìyàn yóò máa yọ̀, ẹ̀yin ó máa banújẹ́, torí sáà àti banújẹ́ nìyẹn. Sáà àti máa yọ̀ fáwọn yẹn nìyẹn. Nígbà tó wá dé ẹsẹ̀ 21, ó ní nígbà tí obìnrin bá ń rọbí, sáà rẹ̀ tó ni, àkókò rẹ̀ tó láti rọbí. Ẹ má jẹ́ á gbàgbé pé gbogbo ẹni tí ń rọbí kọ́ ní bímọ. Gbogbo ẹni bímọ kọ́ ní rọ́mọ gbẹ́jọ́. Gbogbo ẹni rọ́mọ gbẹ́jọ́ kọ́ ní jèrè ọmọ. Mo kéde rẹ̀ fún ẹ̀yin tẹ́ ń wò mí nílé, lórúkọ Jésù, ẹ ó jèrè ọmọ yẹn o.
Àmín.
Ohun tí ènìyàn ń là kọjá kò wà fún ìgbà tó pẹ́, fún sáà kan ni. Tí a bá wò ó, nígbà tí obìnrin bá ń lọ sí ilé ìrọbí, ó ṣeé ṣe kó máa ké. In fact, ó máa máa ké.
Bẹ́ẹ̀ni.
Mo ní àǹfààní láti witness kan tàbí méjì gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ìgbà yẹn, ha, eléyìí ni o, ha, tọ̀hún ni bá a ti ń ké lórílẹ̀‐èdè bá àkókò ìrọbí la wà lórílẹ̀‐èdè yìí. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, torí sáà kan ti nìyẹn.
Nígbà tó bá wọlé ìrọbí tán, gẹ́gẹ́ bí a ti kà nínú Bíbélì, tó bá bí ọmọ yẹn, ayọ̀ rẹ̀ dé, àgbàgbé ìṣẹ́, àgbàgbé àná. Mo kéde rẹ̀ fún ọ lórúkọ Bàbá, Ọmọ, ohun Ẹ̀mí Mímọ́. Ohun tí ó jẹ́ kó o gbàgbé ìṣẹ́ àti àná tó là kọjá tínú rẹ̀ ò dùn sí, Ọlọ́run ó gbélé ọ lọ́wọ́.
Àmín.
Nígbà tó bá bí ọmọ náà, tá a kí obìnrin yẹn pé ó kú oríire, gbogbo èyí tó sọ kó tó bímọ yẹn ti kọjá, ó ti di àfẹ́yìn. So Jésù wá ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé inú yín lè má dùn báyìí o, ayọ̀ yín lè má kún báyìí o, àwọn ènìyàn lè máa fi yín ṣe yẹ̀yẹ́ báyìí o, iṣẹ́ ìránṣẹ́ tó gbé lọ́wọ́ lè má mú èso jáde báyìí o, ọ̀nà tọ́lọ́run pè ọ́ sí láti rìn ó lè má jẹ́ ọ̀nà lójú àwọn ènìyàn báyìí o, ohun tó ń là kọjá ó lè dàbí ti Jóòbù pé wá ó ṣe bú Ọlọ́run, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tó peni kì í peni fún ìyà jẹ. Tí a bá dẹ̀ sin ẹni yìí dáadáa ní òtítọ́ àti ní òdodo, mo wòye pé nígbà tó kú yẹn, àwọn èèyàn á sọ pé ó ti parí, torí ní kíkéde rẹ̀ ó ló parí. Wọ́n nígbà tó ló parí tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, wọ́n gbé pamọ́. Gbígbé pamọ́ yẹn ò tó, wọ́n yí òkúta sí ẹnu ọ̀nà ibodè. Ibojì yẹn, mo wò pé reason tán fi yí òkúta sí ni wípé àmọ̀fẹ́ kan wá gbé. Ó tiẹ̀ ṣeéṣe ká tún fi sìmẹ́ǹtì pé ẹjẹ́ aṣọ pé kò ní jáde. Níbi tí ayé ló parí fún ọ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ní ìwọ̀n ìgbà bó ti jẹ́ wípé wọ́n ló parí fún Jésù, ṣùgbọ́n lọ́jọ́ kẹta ó jíǹde, ó jíǹde o.
Àmín.
Ó jíǹde. Ọwọ́ àìrí ló yí òkúta náà kúrò. Ẹni tá a ní ó parí fún, ó sì jáde wá. Bó ti sọ fún Lásàrù ńgbà yẹn pé Lásàrù, ó ti tán, ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù, adéèlè ló ti tán o, ṣùgbọ́n bí bàbá mi ò bá ló tán, bí gbogbo ayé bá ló tán, ìgbà díẹ̀ ló kù. Tó bá ti lè sọ, yóò múṣẹ.
Bẹ́ẹ̀ni, dandan dandan lélẹ́yìn.
Kì í ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ni, èèyàn á máa ṣèké. Ó ní bó jẹ́ ènìyàn ló dúró, ènìyàn á sì máa halẹ̀. Bí ò halẹ̀, ènìyàn máa ń rìtáyà. Bí ò rìtáyà, ènìyàn máa ń ṣípò padà. Bàbá mi kì í halẹ̀. Bàbá mi kì í rìtáyà.
Rárá.
Bàbá mi àìkú, àìsá, àìṣípò padà, àìdíbàjẹ́.
Àìsá ni, Oh my God.
So ìgbà díẹ̀ ló kù. Ó lè ní títa ríro Làákọlà.
làákọlà. Bẹ́ẹ̀ni bàbá.
Nígbà tó bá dohun tán ni ó dakọ̀. Mi ò tiẹ̀ mọ ohun tí ìṣòro yẹn lè tó sà. Ìgbà díẹ̀ ló kù. Díẹ̀ bíntín báyìí ló kù. Wọ́n sọ̀rọ̀ nípa olówó, ọlọ́rọ̀ àti Lásàrù. Ah, olówó yẹn máa gbádùn tẹ́ o. Lásàrù yẹn jẹ́ ìyà tó bí tó jẹ́ pé yóò, Bíbélì ní atẹ́ ojú rẹ̀ sílẹ̀ fún ajá láti máa lá fóun kó lè rí nǹkan jẹ. Ìgbà díẹ̀ ló kù. Bí ti ń rárá ayé ní rárá ọ̀run.
ní rárá
Ìgbà díẹ̀ ló kù. Bíbélì ní olówó kú, Lásàrù kú.
Náà kú.
Ìgbà díẹ̀. Bí ní gbogbo bá a ti kà láti Genesis dẹrẹ, kò sẹ́ni tó ìdàgbà tó Mẹ̀túsẹ́là.
Rárá.
Bọ̀ ìgbà díẹ̀ ni. Ó ní bí ẹgbẹgbẹ̀rún ọdún bó bá lọ, Bí àná lórí, ìgbà díẹ̀ ló kù.
bí àná lórí.
Ká bá a lè mọ̀ pé ìgbà díẹ̀ ló kù yẹn, ẹni tó lówó ní ìgbà kan, ní sáà kan, ó dẹni tí ò lówó má tó bẹ́ẹ̀ gẹ́ tó ń tọrọ ká fi ìka kan fi omi sí òun lẹ́nu. Ẹ rí bí ìṣòro ayé rẹ̀ ṣe tó, bí bó ṣe ya tálákà tó. Ẹni táwa ń pè ní olówó, Ọlọ́rọ̀, nígbà tí sáà àti lówó àti lọ́rọ̀ rẹ̀ tó kọjá, sáà díẹ̀ ní, ìgbà díẹ̀ ní, ó bọ́ sí sáà míì. Ẹni tó ń jóúnjẹ àdídùn lójoojúmọ́, ó dẹni tó ń tọrọ. Ẹ wo ẹ̀yin ènìyàn, ìyàtọ̀ wà ní pé kéèyàn kó mu omi àti pé ká sọ pé ẹ fi ìka kan tọ́ omi sí mi lẹ́nu. Ó fi hàn bí ìnira àti ìpayín kékeré rẹ̀ bó ṣe tó. Ẹni tí ò wá ní níbí ní sáà kan yẹn ló wá di ẹni tá à ń tọrọ omi lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ènìyàn, ìgbà díẹ̀ ni o. Ẹni tó lówó, sáà díẹ̀ ni. Ẹni tí ò ní, ìgbà díẹ̀ ni o. Àwa ní ká sọ wípé mi ò ní tàbí kò tó, kí n wá wá nǹkan míì kún, torí bí n bá wá nǹkan míì kún yẹn, ìgbà díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ìgbà díẹ̀ ni.
Ẹni tó lówó lé ní, ìgbà díẹ̀ ni. Ẹ wò ó sà, á ti sin àwọn òkú kan sẹ́yìn tí mo mọ̀ dáadáa, tó jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn kò sẹ́ni tán sin sí òfurufú, kò sẹ́ni tí wọ́n ní ẹ wá o, ibi tí bàbá yìí lówó dé, ẹ jẹ́ á suspend ẹ̀.
Ká má sí mọ́.
Wọ́n suspend èèyàn kan lórílẹ̀‐èdè, lẹ́yìn ọ̀rẹ̀yìn ó padà já náà ni. Ìgbà díẹ̀ ni. Àwa nítorí ìgbà díẹ̀ yẹn ká wá gba ìgbà ayérayé jẹ́, torí pé ìgbà díẹ̀ ni. Ẹni tó wà ń pò, ìgbà díẹ̀ ni. Ẹni tí ò sí ń pò, ìgbà díẹ̀ ni. Ẹni tó jẹ léni, ìgbà díẹ̀ ni. Ẹni tí ò rí jẹ léni, Ìgbà díẹ̀ náà ni, torí wípé sáà ni gbogbo nǹkan.
ìgbà díẹ̀ náà.
Ó ní obìnrin rọbí ọmọ, ó wá bẹ̀rẹ̀ sí í kégbe. Ó máa ń dé ìkóríta kan lára obìnrin, á ní àmì ò ṣe mọ́ o. Atọ́kùn, mo tẹ̀lé ìyàwó mi wọ labour room lọ́jọ́ kan nígbà tá a máa bí ọmọ àkọ́kọ́ wa. Arábìnrin kan kéré níbẹ̀, ṣe ló bẹ̀rẹ̀ sí ń fún ọkọ rẹ̀ lépè pé èwo leléyìí o, ìnira yìí pọ̀ o, kí ló ṣẹlẹ̀ o? Ohun tí Bíbélì sọ nìyí. Ìmí ìgán sọ pé òun ò mà tún ṣe mí mọ́ o.
Torí bí
Lọ́gán tó bá bímọ yẹn, ìnira dópin.
Dópin, á gbàgbé.
Ọjọ́ téèyàn bá kú pì, kò sí ìnira mọ́. Ìnira táwa wà ní wípé ìgbà díẹ̀ tó níyẹn, tó bá ti wá sí ìgbà díẹ̀ yẹn lò, á fi ba ayérayé rẹ̀ jẹ́.
Oh my God.
Ìgbà díẹ̀ ni. Ẹni tó láṣọ, ìgbà díẹ̀ ni. Ẹni tó bá ti wọṣọ méjì, wèrè ni. Ẹni tó ní mọ́tò, ó lóun ní mọ́tò bíi 15, kò ní wà nú 15 lẹ́ẹ̀kan náà. Ìgbà díẹ̀ ni. Nígbà tí Ọlọ́run ó wá parí rẹ̀, ẹni tó bá wá ní rí àánú gbà láàgbé sínú pósí. Nínú gbígbé sínú pósí yẹn, kò sí ẹ̀mí nínú rẹ̀ mọ́.
Ara ni.
Iyẹ̀pẹ̀ lásán ló wà ń bẹ̀, torí pé sáà tó yẹ kó jẹ́ ènìyàn yẹn, ó ti tán.
Kọjá.
Ìgbà díẹ̀, ìgbà díẹ̀ yẹn tá a wá mọ̀ yẹn la fi ń ba ayérayé jẹ́. Ẹni tí ò lówó yóò máa wówó káàkiri. In fact, atọ́kùn o, bàbá ń fọmọ ṣòwò báyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ní nígbà ìkẹyìn, àwọn ènìyàn wá di olùfẹ́, oh my God, fàájì.
Olùfẹ́ Ọlọ́run.
Ọ̀pọ̀ wa lónìí, òní jẹ́ ọjọ́ ìsinmi báyìí, tí n bá bi wá, ọ̀pọ̀ wa ní òní ibi tá a ti ń jọ́sìn, ìgbà díẹ̀ ni. Ọ̀pọ̀ wa là á kàn lọ church, á ranjú kalẹ̀ báyìí. Wọ́n ní kí lọ̀rọ̀ Ọlọ́run sọ lónìí? Ó ní pásítọ̀ tó wàásù yẹn ó sọ̀rọ̀. Atọ́kùn, ìgbà díẹ̀ ni. Béèyàn ò kú gan, ìgbà béèyàn bí ìgbà bá ti ń lọ, ẹni tó gbọ́ràn ketekete ní ìgbà kan rí, á dé level kan, kò ní gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni, ojú tó ń ríran dáadáa.
Ó atọ́kùn, àwọn kan wà tó jẹ́ pé á dé ìkóríta kan, wọn ò ní lè dìde láti sáré mọ́. Ìgbà díẹ̀ ni.
Ìgbà díẹ̀ yẹn ni mo wá fi ń rọ ẹnìkọ̀ọ̀kan wa lónìí ká bẹ̀rẹ̀ sí í wò pé no matter what we are going through, kò sí nǹkan tá a lè máa là kọjá lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ìgbà díẹ̀ ni. Àwa gbọ́dọ̀ fi ìgbà díẹ̀ yẹn ká fi ba ìlépa wa jẹ́. Tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, gbogbo rẹ̀ máa padà já sáyọ̀ náà ni. Ṣùgbọ́n ìgbà díẹ̀ yẹn tá a bá ti wá lò dáadáa, ọ̀pọ̀ èèyàn ni ó pa yín keke, torí ìgbà díẹ̀ yẹn wọ́n bà á jẹ́. Nígbà tán dẹ̀ bà á jẹ́ tán àti túnṣe, torí ní inú ìsà òkú kò sí ìyípadà mọ́, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Wọ́n ní a ti fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan, Lẹ́yìn ikú, Ìdájọ́ ni.
Lẹ́ẹ̀kan ṣoṣo, bẹ́ẹ̀ ni. ìdájọ́ ni.
Mo rọ ẹ̀yin tẹ́ ń wò wá lónìí, Ọlọ́run mọ̀ fẹ́ràn wa púpọ̀. Nínú valedictory service Jésù, ìsìn àṣekẹ́yìn rẹ̀, ló ti ń sọ pé ìgbà kan ẹ̀yin ó rí mi o, sáà kan nìyẹn, ìgbà kan ẹ̀yin kì yóò sì rí mi. Ó wá ń sọ fún pé, ah, gbogbo ohun tẹ́ ń sọ, kí ló dé tẹ́ ń béèrè? Àwọn ayé ń yọ̀ sìn, inú yín bàjẹ́, sáà tí wọ́n ní láti máa yọ̀. At times we have our low points and our high points. Táyé bá ń yọ̀, táwa ń banújẹ́, kí lọ́lọ́run ń sọ fún wa nígbà táwa ò bá pẹ̀lú àwọn tó ń yọ̀ yẹn? Èyí yẹn wà ní ká máa wọ àwọn tó ń yọ̀ yẹn pé, ah, torí sáà kan ni. Bó ti wù kóòrùn kó mú tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wá. Bó ti wù káyé wà láyọ̀, yóò la kókó ẹ̀. Nínú àkókò yẹn, kí lọ́lọ́run sọ? Sáà ni. Ọ̀pọ̀ wa ká bẹ̀rẹ̀ sí í rò pé sáà tọ́lọ́run fún mi, ṣé mi àkókò díẹ̀ yẹn, ìgbà díẹ̀ yẹn, ṣé mi ò ní fi ba ìgbà tó gùn lọ bí ọ̀pá àbọ̀njẹ́? Torí n tó bá ń pè láyérayé, ohun tí ò lópin ni o. President Nàìjíríà lò ọdún 4, á lò 8. Lẹ́yìn ọdún 8, mi ò mọ̀ wọn, àfi tí wọ́n bá change the constitution lọ́la.
Lẹ́kọ̀ọ́.
Ẹni tó lò 16 years ní rep, ní Sáà ni.
Senate.
Lára wọn ń kú síbẹ̀ báyìí. Kì í ṣàwọn nìkan, torí gbogbo wa la jẹ gbèsè ikú.
Ikú, àjọ dágbádá rẹ̀.
Ẹni tó bá dẹ̀ ní oore ọ̀fẹ́ àti àánú gbà, ó ní mo rí àwọn ègbé àti àgbà.
Àgbà.
Ẹni tó bá rí àánú gbà ni á dàgbà. Ṣùgbọ́n ikú yẹn dájú. Nígbà tá a wá ti mọ̀ wípé fún ìgbà díẹ̀ yẹn, ẹ jẹ́ á pinnu láti inú ọkàn wa pé Ọlọ́run, ìgbà díẹ̀ ni o, ràn mí lọ́wọ́ kí n má sọ ìlépa, because ẹni tí ó bá ní ìlépa mọ̀ pé orí àga tí mo wà, atọ́kùn, èèyàn kan ló jókòó sí tẹ́lẹ̀, ẹni ọ̀hún ti jáde. Èmi náà ń sìn, very soon n ó jáde.
Dìde.
Àga yìí ń bolo wà, á wà ń bí, kò kúrò ń bí yìí. Wèrè ènìyàn ní ọ̀rọ̀ wípé jíjòkó mi ó ti parí. Àwọn máa wò báyìí, sáà ni, fúngbà díẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ni jíjòkó yẹn. I'm speaking to everybody now, both religious leaders, political leaders, husband, wife, children, including kings. Àǹfààní tá a ní láti jòkó, àwọn kan wà tó better wa tán lè jòkó. Bá a wá jòkó, àánú ni. Nígbà tá a bá wá jòkó yẹn, jíjòkó wa, kí la fi ṣe? Jíjòkó yẹn ni ó dá wa lẹ́jọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, torí ó dáa fáwọn kankan má jòkó ju pé kán jòkó kán wá fi ba nǹkan jẹ́, torí sáà ìgbà díẹ̀ ni.
Jòkó wá jòkó,
Lákòótán, tá a bá mọ̀ pé ìgbà díẹ̀, tẹ́ni tó lẹ̀mí tó bá ti dúró tó kanlẹ̀kùn, ó ń sọ pé ilé tó lọ́nu. Ìgbà díẹ̀ yẹn tó bá ti parí, á wá sílẹ̀kùn fún ayérayé. Ìgbà díẹ̀ tí bí yẹn ló máa determine ibi tí ìyànà téèyàn ó yà, ìyànà ṣọ́ọ̀ṣì àbí ìyànà ọ̀run àpáàdì. Ìyànà ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ bàbá mi.
Bọ̀ká tó dé ìyànà yẹn, oníkálukú ni ó ní àǹfààní láti wo jíjòkó rẹ̀ ìgbà díẹ̀ tó níyẹn, láti wo ohun tí ó ṣẹlẹ̀, torí ó ní a sì ṣí àwọn ìwé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yẹ kí n sọ òótọ́ tí mi ì sọ, ṣe mọ̀ pé sáà ni, ìgbà díẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo wà níbí báyìí téèyàn kan pè mí tí mo ní mo wà lọ́kà, sáà ni. Ìgbà tó yẹ kí n ràn yàn lọ́wọ́ tí mo torí pé mo jòkó báyìí tí mo wá ń tẹ̀ mọ́lẹ̀, sáà ni. Ó yẹ kí ọlọ́rọ̀ yẹn kó, ó yẹ kí ọgbọ́n rẹ̀ ń gbà yẹn, tí ò bá sí pé ó ṣe sáà yẹn lò, kó wò pé kì í ṣẹ̀ṣẹ̀ láti lówó. Ah, arákùnrin tẹ́bi ń pa tíyà ń jẹ yìí, Jòkó, ẹ bá mi gbé sórí àga, ẹ jẹ́ ó jẹun.
Wọ́n jókòó lẹ́lẹ́.
Ṣùgbọ́n orí àga tó wà yẹn, kẹ́ ẹ wo ibi tá a ti ń ṣì lò wọ́n ló ń jẹ tó bá dà sílẹ̀ lórí tábìlì.
Ìyẹn nìyẹn tún bá já.
So automatically there is tendency pé ó máa wò ó pé, ah, oh, ó yá, ju ẹja yẹn sílẹ̀ kó tún jẹ́ kó jẹ.
Òun àtajá wá jọ ń.
Ajá wa ńlá ojú ọlọ́rọ̀ wa ń jẹ oúnjẹ, Èérún oúnjẹ lórí tábìlì, olówó dẹ̀ wà lórí àga.
Oúnjẹ.
Ṣe ti rí picture wa lénìí àti ìjọ church àti ìlú àtolówó? Ọlọ́run ràn wá lọ́wọ́. Nígbà tá a bá ti wá fojú kàn báyìí, yóò wá sọ pé wá, ìwé tá a ṣílẹ̀ yìí, sáà díẹ̀ tó níyẹn, òun rèé o.
Bó ti lóore o.
Sáà tó o lò yẹn, bó ti díẹ̀ tó yẹn, àwọn ìwé yẹn rèé o. Ìsídà kó wá sọ pé àwọn ìwé yẹn, ohun tí mo rí yìí, á wá point, torí inú sáà díẹ̀ yẹn ni àwọn iṣẹ́ àti ìṣe yẹn wà. Òun lá wá point ẹ̀ sí pé ṣó yẹ lẹ́ni tí a bá ṣí ìwé ìkejì fún, ìyẹn ìwé ìyè. Ó ní ẹni tí a bá ti rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè yẹn, ó ti tán fónítàn nínú sáà díẹ̀, àkókò díẹ̀ tó níyẹn. Òun ni Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
A ní fi àkókò díẹ̀, sáà díẹ̀ tá a níyì, torí sáà yẹn sà, àwọn kan á sunkún, àwọn kan á máa yọ̀. Nínú sísunkún, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú yíyọ̀, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú wíwà nípò, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú àìsí nípò, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú rírí jẹ sà, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú àìríjẹ, àwọn kan á sọ ìlépa wọn nù. Nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn kan á sọ ìlépa wọn nù. Ṣe ti rí bó ṣe wà ńlẹ̀ bẹ́ẹ̀? Ó pọ̀ káàkiri. Àánú tí ayé wa nílò láti mọ̀ pé sáà díẹ̀ ni, láti lo sáà díẹ̀ yẹn ká bá lè rí èyí tí kì í ṣe díẹ̀ wọ̀, that we negotiate for the unending, the unending joy, ayọ̀ tí kì í tán, ipò tí kì í tán, ọlá tí kì í tán, àṣẹ tí kì í tán. Èèyàn míì ń kàn pàṣẹ ń bì ní, torí àṣẹ yẹn yóò lọ ọ̀run àpáàdì. Gbogbo rẹ̀ tá a bá ti wá ní lọ́kàn, á wà mọ̀ wípé Jésù yìí, òun dẹ̀ nìkan ni o. Òun ló sọ ń bí o, ìgbà ò lọ Bí òréré.
Bí òréré.
Ó ní, ẹ jẹ́ ń lọ o, ìgbà kan ẹ rí mi, ìgbà kan ẹ ní rí mi. Ó ti wá bí ọmọdé, ń padà bọ̀ bí onídàájọ́. Ìgbà kan ẹ rí mi bí Jésù ẹni tó jẹ̀yà tẹ́ ẹ kàn má àgbélébùú. Ó ń sọ fún wọn bí òwe, ṣùgbọ́n ìpadàbọ̀ mi lẹ́ẹ̀kejì, mò ń bọ̀ bí onídàájọ́. Ẹni tí ò bá ti wá gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀ ìyẹn, àwọn yẹn wọ́n ti gba ìdájọ́ tiwọn náà. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni tó gbà á yóò níyè àìnípẹ̀kun.
Ẹ ṣé bàbá Venerable Kínrótìmí, ẹ ṣé bàbá. Àwọn ni wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa látẹ̀kan. Mo lérò pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe gbọgbẹ́ ló ka àyà mi níbí náà ló gbọgbẹ́ ló ka àyà yín lọ́hùn. Mo lérò pé ẹ ti ní ìkọlà àyà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá wa sọ. Ìgbà díẹ̀ ló kù o. Ohunkóhun tó lè wù ká máa dojúkọ, ohunkóhun tó lè wù ká máa là kọjá, ipòkípò tó lè wù ká lè wà, owó ni, dúkìá ni, a ní ni àbá àní, ìgbà díẹ̀ ni o. Bó o la wá ṣe ń lo ìgbà ọ̀hún, Torí pé ká má bàa fìgbà díẹ̀ yìí ba ìgbà ayérayé jẹ́. Bàbá, mo lérò pé tí n bá tún pè yín lọ́jọ́ míì, ẹ wá sórí ètò yìí láti tún fún wa lọ́rọ̀ Ọlọ́run ẹ wá.
With all joy.
Ẹ ṣé bàbá. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín lọ́sàn-án òní, ẹ bá mi súre fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tán lórí ọ̀fẹ́ láti máa wò yín lọ́wọ́lọ́wọ́.
Olúwa ò gba ọpẹ́ wa o.
Àmín.
Èní tó jẹ́ ọjọ́ ìsinmi, mo súre fún àwọn ènìyàn rẹ. Gbogbo ọkàn tí ò ní ìsinmi, ẹ gba ìsinmi.
Àmín.
Ó ní nígbà tí obìnrin bá ń rọbí ọmọ, ó ní ìbànújẹ́ rẹ̀ dé torí àkókò rẹ̀ nìyẹn. Lọ́gán tó bá bímọ tán, ìbànújẹ́ á pòórá, ayọ̀ á jáde. Ọjọ́ tá a bá bímọ, ohun méjìlá bí, a bí ibi, a sì bí ire. Ọjọ́ kan náà yìí ní ibi tó ń wọlẹ̀ tí ire ń dúró. Mo kéde rẹ̀ fún ọ, tó bá rí àmì ńlá kan ṣe, ibi tí ó ń tẹ̀lé ọ láti ìgbà yìí wá lónìí kó wọlẹ̀ lọ.
Àmín.
Àánú tí ayé rẹ̀ nílò kó bá lè jẹ́ èèyàn, àánú tí ayé rẹ̀ nílò kó bá lè rí ohun tí ọkàn rẹ̀ ń fẹ́ ní rere, àánú tí ayé rẹ̀ nílò tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ó jẹ́ ohun ní ìran rẹ̀, irú àánú bẹ́ẹ̀, ó yá, kọlọ́run kó gbélé ọ lọ́wọ́.
Àmín.
Ìjọba ọ̀run nílépa wa. Ọlọ́run, àánú tí ayé wa nílò tá a fi ní sọ ìlépa wa nù, tá a fi ní di ẹni ẹ̀kọ́ sílẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn, àánú yìí, Olúwa, gbélé wa lọ́wọ́.
Àmín.
Bó o bá fa bíbọ̀ rẹ sẹ́yìn, ọjọ́ ìsinmi tó ń bọ̀, Ọlọ́run kó ṣojú ẹ̀mí wa.
Àmín.
Lord, we pray we want to be better in all areas. Make us better.
Amen.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Mo gbàdúrà fún ilé iṣẹ́ yìí lórúkọ Jésù, ó yá, ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú o.
Àmín.
Ẹ ó dín ní ńlá.
Àmín.
Ẹ ó gbinlẹ̀.
Àmín.
Ògo ni forúkọ rẹ, Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ ṣé bàbá. Lẹ́ẹ̀kan sí ẹ, Venerable H.O. Akéròtìmí ni àwọn bàbá tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Wọ́n sì ti ṣèlérí pé nígbàkúgbà tó bá tún wù wá tí a fẹ́ gbé wọn wá sórí ètò, àwọn náà ṣetán láti tún padà wá wò wá ń bí. Ẹ mọ́ yìí kò mbẹ́, ẹ mọ̀ pé ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, à ń lọ sí abala tó kẹ́yìn rẹ̀ náà ni tí a pè ní ìrere. Ẹ jẹ́ á lọ rí fẹsẹ̀ rájò díẹ̀. Nígbà wọn bá padà dé, a ó máa tẹ̀síwájú pẹ̀lú tí a pè ní ìwúlò ẹ̀mí mímọ́. Ẹ mọ́ yìí kò mbẹ́, mo ń padà bọ̀.
Olùràpadà mi dára.
Ó ṣé.
Olùràpadà mi ṣe o. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Bàbá mi o.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Mo dúpẹ́.
Olùràpadà mi dára.
Ó ṣé.
Olùràpadà mi ṣe o. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o. Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Agunlọ́kọ̀ fún mi. Bẹ́ẹ̀ni. Adéládé ẹ̀gún fún mi. Bẹ́ẹ̀ni. Àtúntọ́ sí i lára. Agunlọ́kọ̀ lẹ́gbẹ́. Síbẹ̀ kò fọ́ kankan. Rárá. Nítorí ẹ̀ṣẹ̀ mi. Nítorí ayé mi. Àìlèyípo padà ní. Kábíyèsí olùràpadà mi ṣe o. Mo dúpẹ́.
Olùràpadà mi dára.
Ó ṣé.
Olùràpadà mi ṣe o. Ó gbójú mi lọ́wọ́ omijé.
Títí láyọ̀.
Ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Ó ṣé bàbá o.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Mo dúpẹ́.
Olùràpadà mi dára.
Ó ṣé, ó ṣé, ó ṣé.
Olùràpadà mi ṣe o. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Bàbá mi ni o.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Rè ọ̀run nítorí mi o. Láti pèsè àyè fún mi, bí kò bá kú fún mi, tí kò tún jíǹde, ń bá dẹrú ayé títí láíláí, ń bá dẹrú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ni, ń bá dẹni gbàgbé. Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣeun. Ó kú fún mi, ó tún jíǹde lọ́jọ́ kẹta, ó gòkèrè ọ̀run láti pèsè àyè sílẹ̀ fún mi. Bí kò bá fún mi, tí kò tún jíǹde, ń bá dẹrú ayé títí láí, ń bá dẹrú ẹ̀ṣẹ̀, ń bá dẹni gbàgbé pátápátá o. Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o. Mo ṣọpẹ́.
Olùràpadà mi dára, olùràpadà mi ṣe o, ó gbójú mi lọ́wọ́ omijé, Ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Ó ṣe. Mo gbé ọ̀gá o.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Jésù ó ṣé o pé o kú fún mi. Mo dúpẹ́ o. Jésù ó ṣé o pé o rà mí padà o. Pátápátá o. Ìbá má ṣe ìran irú ayé wo ni bá máa gbé. Yé àìlèyípo padà ni. Èyí dá mi lójú wípé àìlèyípo padà ni. Kábíyèsí olùràpadà mi ṣe o. Mo ní Jésù ó ṣé o pé o kú fún mi. Ó ṣé lórí ọ̀rọ̀ mi. Jésù ó ṣeun pé ó rà mí padà o. Pátápátá o. Ìbá má ṣe ìran irú ayé wo ni bá máa gbé. Èmi ọmọ. Àìlèyípo padà ni. Bẹ́ẹ̀ni. Èyí dá mi lójú gidigidi. Àìlèyípo padà ni. Kábíyèsí olùràpadà mi ṣe o. Mo dúpẹ́.
Olùràpadà mi dára, Olùràpadà mi ṣe o, ó gbójú mi lọ́wọ́ omijé, ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Mo ṣé. Títí láíláí.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o.
Ó ṣé mo dúpẹ́.
Olùràpadà mi dára, Olùràpadà mi ṣe o, Ó gbójú mi lọ́wọ́ omijé, ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Bàbá mi. Ó ṣé, ó ṣé.
Àìlèyípo padà ní kábíyèsí olùràpadà mi ṣe o. Olùràpadà mi dára, Olùràpadà mi ṣe o, Ó gbójú mi lọ́wọ́ omijé, ó gbẹ̀nu mi lọ́wọ́ òṣè o.
Mo mọ̀ pé wá. Ó ṣé o.
Àìlèyípo padà ní.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.